Látinú oyún títí dọmọ ọwọ́. Gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà mí gbé, ikú ò pa mí.
Iṣẹ́ Ọlọ́run ni.
Mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. Bàbá ọ̀ṣọ́ mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákọ̀rọ̀ títí dọmọ ìrìnsẹ̀, ó ṣọ́ mi o. Títí mo fi wá dàgbà lágbà o.
Ọmọ nìyí, ọmọ nídẹ nílé ayé. Orí mi fún mi lọ́mọ re, ọmọ tí yóò ṣègbè lẹ́yìn mi, ọmọ tá a bá mi kalẹ̀. Òní gangan lọ́jọ́ bí àfọ̀ṣẹ Zion Ayọ̀mídé. Adúpẹ́ fọ́ba òkè aláwùrábí tó jẹ́ kó o pọ́mọ ọdún kan. Adúpẹ́ atọ́pẹ́dá ayin Elédùmarè ọba tó jẹ́ kí àfọ̀ṣẹ Zion Ayọ̀mídé kólé lọ́dún kan. Ó yẹ ẹ bá wa jókè, ẹ bá wa sọ̀díwùkẹ̀. Ẹ̀yin ló ń dákú kọ́ mo mọ̀, ó dá mi lójú, ó yé mi yékéyéké. Òròmọdìrẹ ọjọ́ kìíní àná ti fò fẹ̀rẹ̀ látọmọ oṣù 3, ó ti pọ́ ọmọ ọdún kan. Ẹ jẹ́ ká hó ká fò fáyọ̀. Happy birthday, àfọ̀ṣẹ Zion Ayọ̀mídé. Wíwá tó wá sílé ayé, ó dá mi lójú láti wá gbógo òdílé ga ni. Bíbí tá a bí ọ sáyé láti wá soríire bẹ́gbẹ́ pé làlùyọ ni, ó dá mi lójú, mo mọ̀ bẹ́ẹ̀. Zion Ayọ̀mídé, máa gbọ́ mi, ikú kankan ò ní ọ́ pa, ò ní kú ní rèwerèwe, ò ní kú ní kékeré, ò ní parẹ́ máyé, ògo rẹ ò ní wọmi, ògo rẹ ò ní wọ̀kùn. Wàá ga, wàá tọ́, ìpinnu Olúwa lórí ayé rẹ á di múmúṣẹ, ó dá mi lójú, mo mọ̀ bẹ́ẹ̀. Ọmọ Noah, ọmọ ọdún ọlá àfọ̀ṣẹ, máa gbọ́ mi. Jẹ́ ń sáré délé bàbá tó bí ọlọ́mọ, kí n sáré kí ọ délédélé. Mẹbí wọn lọmọ Èkó àkété nílé ọgbọ́n, ẹ̀ka lọ lú òkun alágbálúgbú omi, òrìṣà odò ló ní kàlà títì sórí ọ̀sà. Èkó àdèlé, mo dẹ̀yọ̀, mo gàgéré, mo sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ, ọmọ arápá járe bí omi, mo wọ̀ dẹ̀dẹ̀, mo tẹ̀lé ẹrọ̀fọ̀. Ta ló ní wọn ò lómi lẹ́kọ̀ọ́ àdèlé? Ọmọ olódò àsàn rẹ̀rẹ̀. Ẹbí wọn pé ta ló labata bútú bá bomi kómi? Ẹ béèrè pé ta ló lábàtà bútú bá bọ odò kódò? Ìlú aláràǹbarà, wọn láfẹ́fẹ́ tó nípọn wà ní bèbè òkun, fàájì tó nípọn wà ní bèbè ọ̀sà, ìlú tí iléeṣẹ́ papọ̀ jù sí. Ó yá, ẹ jẹ́ ká rèlú Èkó, ẹ jẹ́ ká tukọ̀ détí òkun alágbálúgbú omi. Balẹ̀balẹ̀ nílẹ̀ Èkó ṣẹ̀ṣẹ̀ ń mọ́, Èkó àkété arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ayọ̀mídé Zion Àfọ̀ṣẹ, mo wí lórúkọ Olúwa, bó o ṣe lé lọ́dún kan lónìí, ó di dandan wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ò ní sánkú máwọn òbí ẹ lójú, ò ní fàìsàn lògbà, ò ní yọmọ ìpátá, wàá gbógo ìdílé ga. Ọgbọ́n, ìmọ̀ àti òye ajẹ́tì rẹ, ọpọlọ rẹ ò ní jọba. Ayọ̀mídé Zion, máa gbọ́ mi, bó bá ń gbórin ewì lẹ́nu mi, aládìgún alápò success, bàbá àti màmá tó bí ọlọ́mọ, Mr Noah àti Mrs Ọdúnọlá Àfọ̀ṣẹ ló ní kí n máa kí ọ wípé ọmọ wa tòótọ́, wàá gbó, wàá tọ́, wàá fèrègì jobì. Alágẹmọ kì í kú ní kékeré, wàá dàgbà, wàá dògbó, wàá lówó lọ́wọ́, ò ní fàìsàn ló gbà. Hip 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 hooray.
Ìfẹ́ ńlá rẹ lórí mi.
Ó jọ mí
Mo rí pọ́ ọ̀gá, mo rí pọ́ ọ̀gá, mo rí pọ́ ọ̀gá púpọ̀.
Ọlọ́run tó gbani.